Nítorí obìnrin, géńdé méjì kọjú ìjà síra wọn níbi ayẹyẹ ìkómọ, èèyàn kan kú o. Àwọn ọlọ́pàá ìlú Gulum nípínlẹ̀ Taraba, níbi tí wàhálà ńlá kan ti bẹ́ sílẹ̀ nítorí ọ̀rọ̀ obìnrin tẹ́nìkan sì kú níbi ìsọmọlórúkọ tó wáyé lọ́sẹ̀ tó kọjá yìí, ti ní apá àwọn ti ká ọ̀rọ̀ ọ̀hún o, àti pé àwọn máa tó fojú gbogbo àwọn táwọn mú lórí ìṣẹ̀lẹ̀ náà bá ilé-ẹjọ́ láìpẹ́. Aláròye gbọ́ pé àwọn ẹbí kan ló fìwé pe èrò pé kí wọ́n wáá bá àwọn ṣayẹyẹ ìkómọ ọmọ wọn tó wáyé láìpẹ́ yìí. Wọ́ọ́rọ́wọ́ sì ni gbogbo ètò ọ̀hún ń lọ lọ́jọ́ náà, nítorí pé gbogbo ohun tí ẹnu ń jẹ pátá ni wọ́n ti pèsè fáwọn àlejò wọn. Ṣùgbọ́n nígbà tó máa di nǹkan bíi aago 10:30 ọjọ́ yìí ni ẹnìkan dé sóde àríyá ọ̀hún pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀. Lójú ẹsẹ̀ tí alátakò rẹ̀ ti rí i pé obìnrin kan náà làwọn jọ ń fẹ́ ló ti gbéjà kó lójú. Ẹ̀sùn pé ó yan ọ̀rẹ́bìnrin òun lálè ló fi kàn án. Káwọn èrò tó wà lórí ìjókòó lọ́jọ́ náà sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ìjà ọ̀hún ti dìjà ìgboro láàrin àwọn ọmọ ẹ̀yìn àwọn méjèèjì. Ẹnu ìjà ọ̀hún ni wọ́n wà tí ẹnìkan fi fọ̀bẹ aṣọ́rò tó wà lọ́wọ́ rẹ̀ fi gún ẹni tó gbé obìnrin yìí wá sí òde ọ̀hún. Ṣe ló ṣubú lulẹ̀ tó sì ń japòrò nílẹ̀ káwọn èèyàn tó gbé e dé ọsibítù ìjọba kan tí wọ́n ń pè ní Federal Medical Center nílùú Jalingo, ó ti kú. Ṣá o, àwọn kọ̀ọ̀kan tó farapa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà ń gba ìtọ́jú lọ́wọ́ láwọn ọsibítù aládàáni kan tó wà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Abdullahi Usman, ṣàlàyé fáwọn oníròyìn pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn wà lẹ́nu ẹ̀ láti rí i pé ohun gbogbo yanjú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.